Ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ìran Yorùbá ní Olóògbé Jeremiah Oyèníyì Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ìyẹn ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun ti Olóògbé Ayọ̀ Adébánjọ, wọ́n máa ti fi òǹtẹ̀ lu ẹni tí ó di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún tó ń bọ̀, ìyẹn olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP, ìyẹn Ọ̀gbẹ́ni Adébáyọ̀ Oyèwọlé, tó sì jẹ́ pé ẹgbẹ́ òṣèlú Afẹ́nifẹ́re náà wọ́n ti ké sí gbogbo ọmọ Yorùbá o wípé kí wọ́n jọ̀wọ́ kí wọ́n má ṣe dìbò fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti di ààrẹ fún sáà kejì, nítorí pé aró òrókùn aró rẹ̀ díẹ̀ mọ́ o, ẹyẹ òkè bí eku òkè bí ẹyẹ mọ́, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn náà ti ń dún bí ewúrẹ́. Ẹ rántí wípé igun ẹgbẹ́ Afẹ́nifẹ́re tán jẹ́ àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ ó ti pín sí bíi méjì láti bí ọdún 4 sẹ́yìn nígbà ayé olóògbé Ayọ̀ Adébánjọ. Bí àwọn igun kan bá ṣe wà ní ẹ̀yìn olóyè Reuben Fásọ̀rántì tó ṣẹ̀ṣẹ̀ pọgọ́rùn-ún ọdún láyé, ní làwọn igun kejì wà ní abẹ́ olóògbé Ayọ̀ Adébánjọ. Bí àwọn igun Reuben Fásọ̀rántì bá ṣe máa ń ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní àwọn igun Ayọ̀ Adébánjọ iná máa ń tako Tinubu tí wọn kì í sọ nǹkan tó dáa nípa ẹ̀. Kódà lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023, ọmọ Ìgbò ìyún gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Anambra Peter Gregory Obi ìní igun Afẹ́nifẹ́re ẹgbẹ́ òṣèlú igun Afẹ́nifẹ́re tí olóyè Ayọ̀ Adébánjọ iná ṣàtìlẹ́yìn fún láti di ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí igun Afẹ́nifẹ́re olóyè Reuben Fásọ̀rántì àwọn ṣe ọ̀rọ̀ ní ọmọ ẹni kì í ṣe ìdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì, tó sì jẹ́ pé Tinubu ìní àwọn ṣe àtìlẹ́yìn fún lásìkò ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ṣá ò ní báyìí, pẹ̀lú bí ètò ìdìbò ààrẹ ọdún 2027 bó ṣe ń kanlẹ̀kùn gbàngbàng, táwọn olùdíje tí ó fẹ́ ṣojú ẹgbẹ́ wọn tó sì ti ń fojú hàn, pàápàá àwọn bíi Alhaji Atiku Abubakar, Peter Obi, Tinubu àti olóyè Adébáyọ̀ ti ẹgbẹ́ òṣèlú SDP tó jẹ́ pé òun náà ni ló gba tíkẹ́ẹ̀tì ààrẹ ẹgbẹ́ òṣèlú SDP lọ́dún 2023. Ní báyìí níṣe ni ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti sọ̀rọ̀ o ìpè Adébáyọ̀ ti ẹgbẹ́ òṣèlú SDP tó jẹ́ ọmọ Yorùbá ó ní àwọn fòǹtẹ̀lù fún ipò ààrẹ ní ọdún tó ń bọ̀. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ aṣíwájú àti adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re igun olóògbé Ayọ̀ Adébánjọ lásìkò yìí, ìyẹn ọba Ọládìpọ̀ Ọláìtàn tí ó jẹ́ ọ̀kan lára àwọn ọba ní Ìjẹ̀ṣà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, iná ti jẹ́ kó di mọ̀ pé Tinubu ò kúnjú òṣùwọ̀n rárá láti ṣe ààrẹ mọ́. Wọ́n létò ààbò àtọrọ̀ ajé ti dàrú lábẹ́ àwọn sì bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà, pàápàá ọmọ Yorùbá, kán má ṣe wọ ọ̀rọ̀ ẹ̀yà àti ọ̀rọ̀ ẹ̀sìn o, kán dìbò tako Tinubu kí wọ́n sì ṣàtìlẹ́yìn fún Adébáyọ̀ Adéwọlé ti ẹgbẹ́ òṣèlú SDP.